A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ọ̀gá ọlọ́pàá yányán IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun ti ṣe ìkìlọ̀ wípé ọlọ́pàá kankan ò gbọdọ̀ gbé ìbọn dání pẹ̀lú aṣọ ara, ẹní bá wọ sányán, àdìrẹ, òfì tàbí àǹkárá ò gbọdọ̀ bá wọn gbé ìbọn dání yàtọ̀ sí ẹní wọ aṣọ ọlọ́pàá. Bákan náà ni IGP ṣe ìkìlọ̀ tako àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń tẹ ẹ̀tọ́ ará ìlú mọ́lẹ̀. Ó ní ojúṣe wọn ni láti dáàbò bo ẹ̀tọ́ ará ìlú. Ẹgbẹ́tókun sọ ọ̀rọ̀ wọ̀nyí lánàá níbi ìpàdé virtual meeting pẹ̀lú àwọn alámòójútó ẹkùn iléeṣẹ́ ọlọ́pàá bí ó ti kọ̀rọ̀ ojú sí oríṣiríṣi ẹ̀sùn ìtàbùkù sí ará ìlú tí wọ́n ti gbà. Nínú àtẹ̀jáde tí alukoro ọlọ́pàá Olúmúyìwá Adéjọbí fi léde ni ó ti ṣàlàyé wípé ìpàdé yìí wáyé láti túbọ̀ ṣe àmójútó iṣẹ́ ọlọ́pàá láàárín iléeṣẹ́ ọlọ́pàá, kí gbogbo àwọn àkànṣe agbófinró náà jáwọ́ nínú àṣìlò agbára àti ìmúra tí kò bófin mu. Adéjọbí ní bákan náà ni IGP ṣe ìkìlọ̀ lórí bí wọ́n ṣe ń fi ìwé ẹ̀sùn ránṣẹ́ (indiscriminate transfer of cases) láì gba àṣẹ lọ́wọ́ IGP. Ìwà yìí ti di èèwọ̀ nítorí èyí ló ń fa ìdádúró lórí ẹ̀sùn àti ìdájọ́ òdodo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Aṣòfin tó ń ṣaṣojú Igueben Constituency ní ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Edo, Inegebo Ugene, ti kọ ọ̀rọ̀ tí ikọ̀ ọlọ́pàá sọ wípé àwọn ni àwọn ṣe àgbàkalẹ̀ Enogie ti Udo Eguare Kingdom ní ìjọba ìbílẹ̀ Igueben, Friday Chidozie, kúrò lákàtà àwọn ajínigbé. Bí ẹ kò bá gbàgbé wípé ọba yìí pẹ̀lú àwọn márùn-ún mìíràn ni àwọn agbébọn jí gbé ní ọjọ́ Àìkú, ọjọ́ 3 oṣù kejì ọdún 2025, bí ó ti wà lórí ọkọ̀ alùpùpù lójúnà tí ó yọrí sí ìlú. Ọjọ́ díẹ̀ lẹ́yìn èyí ni ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní àwọn ni àwọn lọ gba ọba yìí kalẹ̀ láì farapa pẹ̀lú àjọṣepọ̀ àwọn fìjìláńtẹ́ àti ará ìlú. Lẹ́yìn àtẹ̀jáde yìí ni adarí ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Edo, Friday Ibadin náà sọ wípé àwọn òṣìṣẹ́ rẹ̀ ni wọ́n lọ dóòlà ọba. Nígbà tí ó ń sọ̀rọ̀ lánàá ní ilé ìgbìmọ̀ ní Ugene ti ní ọlọ́pàá tàbí agbófinró kọ́ ni ó gba ọba sílẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́pàá ṣe sọ. Owó ìdásílẹ̀ ransom ní ìlú san kí wọ́n tó yọ̀ǹda ọba. Aṣòfin yìí ní fúnra òun lòún fi tó àwọn agbófinró létí nígbà tí wọ́n jí ọba gbé ni wọ́n bá dá òun lóhùn wípé àwọn á wo ohun tí àwọn bá lè ṣe sí i. Lẹ́yìn èyí ni àwọn ṣàkíyèsí wípé eré ta-ń-mọ̀-ọ́n ni àwọn ọlọ́pàá ń ṣe kiri láì gbé ìgbésẹ̀. Gbẹ̀yìngbẹ́yín, kò sí èyí tí ó mọ bí ọba ṣe gba ìyọ̀ǹda nínú wọn, ṣùgbọ́n sí ìyàlẹ́nu ni wọ́n ń wá sí gbangba láti wá gba ògo iṣẹ́ tí wọn kò ṣe, tí wọ́n tún ń ya fọ́tò pẹ̀lú rẹ̀ lẹ́yìn tí ó gba ìyọ̀ǹda. Àwọn mìíràn tún gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ lọ láti wí fún aráyé wípé àwọn ni wọ́n gba ọba kalẹ̀. Aṣòfin ní báwo ni wọ́n ṣe gba ènìyàn kalẹ̀ lákàtà ajínigbé láì rí ẹnikẹ́ni mú, ṣé wọ́n dé ibẹ̀ wọ́n sì nawọ́ gan ọba padà sílé ni? Bí wọ́n bá mọ àwọn ajínigbé kí wọ́n fi hàn wá. Ó wáá rọ olórí ilé kí ó ránṣẹ́ sí adarí ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ kí ó wáá sọ fún gbogbo ilé ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti yanjú ìṣòro ààbò ní ìpínlẹ̀ wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ilé-ẹjọ́ Gíga tó fìkàlẹ̀ sí Tafawa Balewa Square, ìpínlẹ̀ Èkó tún ti sún ìgbẹ́jọ́ lórí awakọ̀ ọkọ̀ akérò ìjọba ìpínlẹ̀ Èkó BRT Andrew Ominnikoron tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ṣekú pa ọ̀dọ́mọbìnrin ẹni ọdún 22 Olúwabámiṣẹ́ Àyànwọlé lẹ́yìn tí ó bá a ní àjọṣepọ̀ tipátipá ní ọjọ́ 3 oṣù kẹta ọdún 2025. Adájọ́ Sherifat Shonaike ni ó sún ìgbẹ́jọ́ yìí látàrí bí agbẹjọ́rò fún afẹ̀sùnkàn Àbáyọ̀mí Ọmọ́túbúrà ṣe kọ̀ láti fi ara hàn nílé-ẹjọ́. Ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2024 ní ilé-ẹjọ́ ti kọ́kọ́ sún ìgbẹ́jọ́ yìí pẹ̀lú àwáwí lórí àìlera agbẹjọ́rò. Nígbà tí ẹ̀sùn yìí tún jẹyọ lánàá ọjọ́ Ajé ni wọn kò kófìrí Ọmọ́túbúrà. Èyí ló mú adájọ́ sún ìgbẹ́jọ́ sí oṣù tó ń bọ̀. Ominnikoron ló ń kojú ẹ̀sùn oníkókó mẹ́rin tí ó dá lórí ìfipábánilò, ìlẹ̀dí-àmọ̀pọ̀, ìṣekúpa.
Tí ìjọba ìpínlẹ̀ Èkó fi kọ́ ọ lọ́rùn. Oṣù kẹta ọdún 2022 ni wọ́n fi ojú Ominikoron ba ilé-ẹjọ́ lórí ẹ̀sùn wípé ó fi tipátipá ní àjọṣepọ̀ pẹ̀lú èrò ọkọ̀ọ rẹ̀ kí ó tó ṣekú pa á ní ọjọ́ 26 oṣù kejì ọdún 2022 ní agbègbèe Lekki sí Ajah. Wọ́n ní afẹ̀sùnkàn pẹ̀lú àwọn yòókù rẹ̀ tí wọ́n ti na pápá bora jọ lẹ̀dí àmọ̀ pọ̀ ṣekú pa Àyànwọlé láàárín aago 7 ìrọ̀lẹ́ pẹ̀lú bí wọ́n ṣe tì í bọ́lẹ̀ nínú ọkọ̀ lórí eré láàárín ojúnà márosẹ̀ Lekki-Ajah àti Carter Bridge, ṣùgbọ́n Ominikoron bẹ̀bẹ̀ wípé òun kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ elétò ìdìbò INEC ti gba Kọmíṣánná ìpínlẹ̀ Adamawa REC tí wọ́n rọ̀ nípò Hudu Yunusa Ari ní ìmọ̀ràn kí ó gba ilé-ẹjọ́ lọ ṣe àwáwí bí ó bá ní ẹ̀rí tó dáńgájíá yálà tí ó fi ń tọpasẹ̀ àwọn iléeṣẹ́ ìròyìn. Èyí ń wáyé lẹ́yìn ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí Yunusa Ari ní ní ìpínlẹ̀ Bauchi níbi tí ó ti bu ẹnu àtẹ́ lu ìyọnípò rẹ̀ tí ó yarí wípé Aisha Dahiru tí gbogbo ènìyàn mọ̀ sí Binani láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ni ó jáwé olúborí níbi ìdìbò gómìnà ọdún 2023. Akọ̀wé àgbà fún alága àjọ elétò ìdìbò Rotimi Oyèkànmí ni ó dá Yunusa Ari lóhùn wípé ẹjọ́ yìí ti wà nílé-ẹjọ́, kí kọmíṣánná náà lo àǹfààní yìí láti wí àwíjàre nípasẹ̀ ìlànà òfin. Oyèkànmí fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìdìbò gómìnà ọdún 2023 ní ilé-ẹjọ́ ti yanjú bẹ̀rẹ̀ láti tribunal títí dé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn kí ilé-ẹjọ́ tó ga jùlọ tó wá yanjú rẹ̀. Yunusa Ari ló ń kojú ẹ̀sùn oníkókó mẹ́fà tí ó dá lórí ipa tí ó kó níbi ìdìbò gómìnà tí ó wáyé ní ọjọ́ 18 oṣù kẹta ọdún 2023. Ààrẹ àná Muhammadu Buhari ni ó ní kí ó lọ rọ́ọ̀kùn nílé nítorí bí ó ṣe kéde Binani gẹ́gẹ́ bí olúborí nígbà tí àkójọpọ̀ èsì ìdìbò ṣì ń lọ lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Ilé-iṣẹ́ epo NNPCL ti kọ̀ láti sọ̀rọ̀ lórí àdínkù owó jálá epo bí ilé epo MRS pẹ̀lú àjọṣepọ̀ ilé-iṣẹ́ ìfọpo Dangote ṣe kéde àdínkù owó epo tuntun lánàá ọjọ́ Ajé. Ààrẹ ẹgbẹ́ elépo Gillis Harry àti agbẹnusọ fún ẹgbẹ́ IPMAN Chinedu Ukadike ni wọ́n ṣe àfihàn yìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀tọ̀ọ̀tọ̀. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn tí MRS ṣe ìkéde owó jálá epo tuntun lánàá fún ìgbà àkọ́kọ́ nínú ọdún 2025. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ni wọ́n ti ṣàlàyé wípé owó epo ti wálẹ̀ sí ₦925 ní ìpínlẹ̀ Èkó, gúúsù ìwọ̀-oòrùn ₦933, àríwá ₦945 àti gúúsù ìlà-oòrùn ₦955, yàtọ̀ sí ₦970 tí ilé-iṣẹ́ yìí ń tà á tẹ́lẹ̀. Èyí ń wáyé lẹ́yìn tí ilé-iṣẹ́ ìfọpo Dangote ṣe ìkéde ní ọjọ́ 1 oṣù kejì àdínkù owó epo láti ₦970 sí ₦870. Nígbà tí wọ́n ń fèsì ní Gillis Harry àti Ukadike fi èròńgbà wọn hàn wípé láìpẹ́ NNPCL náà yóò ṣe ìkéde àdínkù owó jálá epo wọn, kí àwọn náà lè máa rẹ́ni yẹ̀ wọ́n nígbà wò. Gillis Harry ní NNPCL kò rí ọgbọ́n dá sí i, wọ́n gbọdọ̀ ṣe àdínkù tàbí ta ló máa rí ọ̀pọ̀ ọjà tá lọ ra ọ̀wọ́ngógó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ààrẹ orílẹ̀-èdè United States Donald Trump ti ṣe gbèdéke ọjọ́ Àbámẹ́ta fún Gaza láti fi yọ̀ǹda gbogbo àwọn tí wọ́n fi sí ìgbèkùn, àìjẹ́ bẹ́ẹ̀ gbẹ̀gẹ́dẹ́ á gbiná, òun á fagilé gbogbo ìgbésẹ̀ jogúnómi láàárín Israel àti Hamas. Ìlérí Trump yìí ń wáyé lẹ́yìn tí Hamas lérí àti sún ọjọ́ wọn síwájú àwọn tí wọ́n fi sínú ìgbèkùn tí wọ́n fẹ́ fi ṣe pàṣípààrọ̀ láti lè fi àdéhùn tí wọ́n jọ bu ọwọ́ lù ní ọjọ́ 19 oṣù kìíní sínú ewu.
Trump ṣe àpèjúwe ìgbésẹ̀ Hamas ní èyí tí ó burú jáì bí ó ti sọ fún àwọn akọ̀ròyìn ní ọ́fíìsì rẹ̀ wípé kí wọ́n máa wo ohun tí yóò tẹ̀yìn ìgbésẹ̀ jogun-omi bí ó bá jẹ́ ìpinnu Hamas nìyẹn, ṣùgbọ́n bí ó bá máa fi di aago 12 ọ̀sán ọjọ́ Àbámẹ́ta, òun á fagilé gbogbo ohun tí ó jọ jogun-omi. Trump ní òun kò fẹ́ ìyọ̀ǹda ẹnìkan tàbí méjì, gbogbo wọn ni wọ́n gbọdọ̀ yọ̀ǹda, àìjẹ́ bẹ́ẹ̀. Ó ní bóyá kí òun tiẹ̀ bá Prime Minister wọn sọ̀rọ̀ Benjamin Netanyahu lórí gbèdéke tí òun gbà lérò. Bí ó tilẹ̀ jẹ́ wípé Trump kò ṣàlàyé lẹ́kùn-únrẹ́rẹ́ ohun tí ó ní lọ́kàn láti ṣe, ó ní bí ó bá yá Hamas á mọ ibi àá bá yàrá já. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.